Alàgbà Yomi Fabiyi, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó, Princess, àwọn èèyàn ará Yomi Fabiyi, ọkọ Ìyábọ̀, kínní kan nǹkan kan, ṣé láì kàwé púpọ̀, ibo ni agbára ìdúróṣinṣin tí àwọn èèyàn tó bá níṣòro, ibo ló ti kọ́ wá? Ibẹ̀ ni mo ti fẹ́ mọ̀.
Àkọ́kọ́ náà, foundation yẹn dẹ̀ ni primary and secondary.
Secondary school, bẹ́ẹ̀.
Tí gbogbo òbí bá fẹ́ make sure pé owó táwọn fẹ́ ná lórí ọmọ kó fùnà university, bí ìgbà téèyàn ti ní foundation tó wá fẹ́ kọ́lé lórí So òun làwọn òbí mi mójútó.
tó kàn bẹ́ẹ̀ ni.
Mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Kó tó di pé bàbá fẹ́ gbé wọn lẹ́wù wọ̀ pé bàbá gbogbo ayé, wọ́n sì dúró ṣe bàbá wa náà, wọ́n dúró pé àwọn fún wa ní Sound education, foundation wa dúró kó tó di pé wọ́n rò pé ẹ̀hẹ́n, ibi tí mo tẹ́yìn lé jẹ́ n tún gbádùn ara mi.
Ìbẹ̀rẹ̀ pé sound education. Yẹn ń jayé, ẹ mọ́ pa mí.
Wọ́n sì kọ́kọ́ bá wa débi tó lápẹ̀rẹ̀. Ìyẹn ó ṣe fowó rà. And then tó bá wá ń sọ̀rọ̀ nípa pé èèyàn ń jà fẹ́ tó èèyàn, tí ohun tí gbogbo wa nílò láti jẹ́ èèyàn, because democracy tá à ń practice, human dignity òun ló wà fún wa láti ṣe àpọ́nlé èèyàn bó ṣe yẹ ká ṣe, tí wọ́n máa rí ẹni pé ẹlẹ́rara bíi tèmi ni. Ẹ jẹ́ ká wò ó pé tí olúwa ò bá tiẹ̀ dá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yẹn, bí wọ́n ṣe máa rán lọ sẹ́wọ̀n gbére nìyẹn, ní ohun tí ò ṣẹlẹ̀, ní ohun tó jẹ́ pé gbogbo Ẹ máa gbọ́, kò ṣe kan tó lè ilé ẹjọ́, ọlọ́pàá ṣèwádìí, wọ́n ní àwọn ò rí àpẹẹrẹ kó bọ́mọ sùn.
Ṣùgbọ́n wọ́n padà rán náà.
Ilé ẹjọ́ ní gbogbo ohun tẹ kó wá yìí, ìjọba pẹ̀lú gbogbo owó tẹná, pẹ̀lú wàhálà tẹ ṣe gbẹ àrà pẹrẹpẹ ní ìbọ́mọ sùn. Kò jẹ̀bi.
Kò sí. Kò sí kankan.
Àmọ́ páńpẹ́ tí ẹ dẹ fún yìí, tán dẹ fún yìí, a fẹ́ sọ pé ó jẹ̀bi, má sọ pé ó jẹ̀bi o, tó bá wọn ẹ̀ kó lọ, torí pé ọmọ fún rẹ̀, ọjọ́ orí la fẹ́ fi rán ẹ lọ ẹ̀wọ̀n pé ọmọ yìí ò tí ì pé 18. Àmọ́ níwájú mi, ọmọ náà ò mọjọ́ orí ara ẹ̀, ọjọ́ oríṣiríṣi ló ń kọ. Ìjọba tó dẹ̀ ń bẹ́ẹ̀ ṣẹjọ́, wọn ṣèwádìí kọ́ mú ẹ̀rí pé ọjọ́ orí ọmọ 14 ní tòótọ́ wá by birth certificate. Kò sí pé ẹni tó bí wà láyé kó wá jẹ́rìí bí òfin ṣe sọ wípé ọjọ́ orí ọmọ mi rèé o, ibi báyìí mo ti bí, kó lọ ṣèwádìí pé tí a bá tún wá rí birth certificate, tá a rí ìyá tó bí, tá a rá gbàlagbà tó lè jẹ́rìí, òfin sọ pé ẹ lọ ṣèwádìí àyẹ̀wò medically kẹmọjọ́ orí ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò síwájú adájọ́ kan tó dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Nídìí èyí, àwọn á ní ẹ máa sọ pé ó jẹ̀bi. Èmi ò rí gẹ́gẹ́ bí ẹjọ́ tó fẹsẹ̀ múlẹ̀ lábẹ́ òfin, nítorí pé process tí wọ́n fi ṣe yẹn, ohun tí wọ́n tó fi gbogbo ètò tó lò, páńpẹ́ tó dẹ yẹn, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́? Ń bo ló wà nú òfin Nàìjíríà pé a gbọ́dọ̀ máa dẹ páńpẹ́ fúnra wa sí?
Pé ká fi múra wa.
Kò wá ṣe pé páńpẹ́ pé bóyá ohun tó tiẹ̀ sọ pé ó ṣe yẹn, o ti láwọn ẹ̀rí kan, o kàn nídìí nǹkan kan kó fi lè kún ká lè sọ pé ah, o ti nílẹ̀ tẹ́lẹ̀ o.
Ò wá ní.
Ó wá fẹnu yẹran sọ́bẹ̀ kó ṣeun tó lè ràn lọ sẹ́wọ̀n gbére. Nàìjíríà, tẹ́ bá fẹ́ kó da, human rights ní kẹ́ mú gbọ́. Kò ń ṣe pé à ń support crime yẹn, ṣùgbọ́n kò sí bí ẹ̀sùn yẹn ṣe lè jẹ́. Gbogbo ẹ̀sùn la mọ̀ kó wà ní ayé. Every ẹ̀sùn, every ènìyàn ló ní ẹ̀tọ́ sí human rights. Ìdí rèé tí àwa ṣe jà.
Ah, controversial actor.
Èmi ò dẹ̀, it's not controversy, it's because gbogbo wa ọ̀tọ̀ wa láti mọ ẹ̀tọ́. Tó bá jẹ́ ohun tẹ́mi ń jà fún yẹn, wọ́n mọ̀ ni, kò nídìí kẹ́mi jà fún, so kò ní reason fún yín láti fi controversy orúkọ mi, because ìmọ̀ tó ní kálukú nídìí ni. Ṣùgbọ́n wọ́n fi kúnnú ẹ̀kọ́ wa níléèwé, wọ́n jẹ́ kí yẹn kó sá nínú ẹ̀kọ́ wa.
Ẹ̀tọ́ ọmọnìyàn.
Ká má bàa gba òmìnira. Tẹ bá ti gbòmìnira lọ́wọ́ òyìnbó, ń tẹ nílò láti gbọ́ òmìnira lọ́wọ́ ara yín kí ìlú lè tòrò, káwọn tá à ń yàn láàrin ara wa kọ́ lè ṣe ohun tá a fẹ́. Òun ní ìmọ̀ kí ojú ìmọ́lẹ̀ kó dé bá orílẹ̀-èdè, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. So òyìn tèmi ń sọ yẹn kò yẹ kí ó la gidi lọ. Tó bá jẹ́ pé wọ́n tẹ̀lé òfin ni, ẹ mú, ẹ má fún ní bail, kò lẹ́tọ̀ọ́ sí.
Ẹ mọ́ bínú, ẹ ṣé ẹ wá rí bákan ní gbogbo ìgbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yẹn ń lọ, ẹ tí Ìyábọ̀ àtúndàwọn èèyàn ní ọgbẹ́ni face your career, kíní kan kankan.
Àwọn tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀wọ̀n tó kàn, nítorí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ à ní tọ́ra wa, a máa fira wa sílẹ̀ pé ẹni àwa lára, àwa máa nira wa lára kẹ́ni ẹ lè gba ìtúsílẹ̀. Tabarẹ́ni tí wọ́n gba ohun ẹ̀ tán fẹ́ kó sọ̀rọ̀, àwa máa fi ẹ gba ohun tiwa, ẹ lé ohun tiwa kẹ́ni ẹ lè ní ohun láti sọ̀rọ̀. So àwa máa nira wa lára kí àwọn èèyàn lè gba òmìnira ni. So kò ní kankan ṣe pẹ̀lú Mi ì rí rárá.
Ok, mo bọ̀. Kò tiẹ̀ kò affect nǹkan kan. Ẹ mọ̀ ń bọ̀. Ṣẹ́ǹdè, mo sọ fún yín pé ohun tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu Yomi Fábíyì, ohun tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, òkodoro ọ̀rọ̀, ẹ máa rí gbọ́ lónìí. Ọkọ Ìyábọ̀, ṣe é rántí sinimá yẹn? Ṣó tiẹ̀ padà jáde? Mr. Yomi, ṣé ọkọ Ìyábọ̀ yẹn ṣe fẹ́ ṣe lóòótọ́ àbí àwọn èèyàn kan fi ṣẹ̀fẹ̀?
No, àti sinimá àti ìtàn tó wà náà, ọkọ Ìyábọ̀ kò ní ṣe pẹ̀lú
ọ̀rọ̀ tó.
Ti wà tẹ́lẹ̀ àbí?
Kò ń ṣe ìgbéraga lásán, it's a criminal offence to gag somebody from expressing themselves. Freedom of expression is your fundamental right. Ẹni rẹ̀ láti sọ pé mo fẹ́ sọ Bó ṣe rí lọ́kàn mi.
Inú mi. Ẹ jẹ́ kí n sọ tọ̀dọ̀ mi.
O bá jẹ́ president, o gbọ́dọ̀ dánwò. Tó bá jẹ́ pé bírú gómìnà kan, bóyá gómìnà Èkó ló dìde pé ìwọ Yomi Fabiyi fún un tó ń sọ yẹn, màá ní kọ́ lọ ẹ̀hẹ́n, àṣẹbẹ̀rẹ̀ jà.
Ìjà bẹ̀rẹ̀.
Àwọn náà wá mọ̀ pé ah, àṣé gómìnà tí mo jẹ, àṣé àwọn tó lágbára nínú ayé gan tó máa sọ pé n kò tiẹ̀ kọ̀ dìde sọ lásán. So irú tóun ṣe yẹn, ó lè bá rẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Mi ì fẹ́ kàn ẹ́ nígbò lápá òfin. Gbogbo millions of followers tó ń kójọ, tó ń ṣe fídíò, tó ń educate wọn, tó ń pè mí ní àríyànjiyàn láàrin mi àti ẹ̀, gbogbo nǹkan tí mo fi sáàrin mi àti tó ṣe láàrin mi àti ẹ̀ tí mo fi sínú fíìmù kò ní ṣe pẹ̀lẹ́jọ́ under common sense and law.
Ibo ni sinimá yẹn dé báyìí? Ṣé ti yá?
Àti yà á, ó ti dúró ńlẹ̀.
So ká nígbàgbọ́ pọ́kọ Ìyábọ̀ máa jáde.
Ó ti di dandan, kò sẹ́ni tó fẹ́. Ó wà ń ta náà, ó jáde ńgbà yẹn, nítorí pé ibi tá a fi sí tó pariwo YouTube, bí ibi tọkọ̀ máa ń da nǹkan eré pa sí. So kò ń lọ, kò ń ṣe pé yẹn máa ń follow censorship, kò ń follow nǹkan kan. Anybody ló lè da nǹkan sórí ẹ̀.
Nǹkan síbẹ̀.
So àwọn dẹ̀ tí wàá fi software sí táwọn èèyàn, ó dá kò dá o, tó bá ti ń complain ẹ̀
Lórí ẹ̀ pé bring it down, bring it down.
Wọ́n á ní complain wá o, ṣé káwọn fún ẹ ní ẹgba ni àbí wàá yọ fún rẹ?
Fúnra ẹ.
Ìwọ ló máa mú kan lóye, ẹ fún mi lẹ́gba ọ kẹ yọ.
Ẹ jẹ́ n yọ.
Ẹ jẹ́ kí n argue pé kò yẹ kẹ yọ. Tó bá yíwọ́ kó bá YouTube, kò sí nǹkan tó ṣe, torí àwọn èèyàn tó wá lọ wò ó, wọ́n rí i pé kíní yóò ní ṣe pẹ̀lẹ́ irú kàwé lẹ wá ń ṣe fẹ́ nì bọ̀.
Kò sí nǹkan kan
Wọ́n ń polówó orúkọ mi ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń polongo ni.
Ó dà.
Àsìkò tó ni.
Mò ń bọ̀.